Bàbá wa tí ń bẹ lókè ọ̀run fún àǹfààní mìíràn tí a ní ní òwúrọ̀ yìí, wípé a jí sí ìmọ́lẹ̀ alààyè, a gbé apá wa ó ṣe é gbé, bẹ́ẹ̀ a gbé ẹsẹ̀ pàápàá ó sì ṣe é gbé. A di ẹni àgbégbìn, a di ẹni tí wọ́n ń gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn. Ọba ògo ṣeun ní òwúrọ̀ yìí tó mú wa wà láyé, tó mú wa wà láàyè, tó sì tún mú wa wà láàyè ara wa. A dá gbogbo ògo padà fún Adẹ́dàá àti Aṣẹ̀dá, nítorí pé òun ni ó ń tọ́ ìṣísẹ̀ wa nígbà gbogbo. Ògo ni fún yín lókè ọ̀run, bàbá wa ní òwúrọ̀ yìí. Èmi Olúwakẹ́mi Ayámọ́ra tí wọ́n tún kí wa káàbọ̀ sí orí àkàntún ètò Ojúmọ́ Aláyọ̀ ní òwúrọ̀ yìí, níbi tí a ti máa ń mu omi ọgbọ́n kó tó di pé a máa ń tẹ̀síwájú lọ síbi àwọn ọrọ̀ ajé wa gbogbo. Ẹ jọ̀wọ́, ẹ bá mi wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan kí ẹ tún jẹ́ ká jọ kọ́gbọ́n ní òwúrọ̀ yìí kó tó di pé a ó máa tẹ̀síwájú. Àkọlé ọ̀rọ̀ mi ti òwúrọ̀ yìí, òun ni mo pè ní àfọwọ́fà. Àfọwọ́fà. Ohun tọ́wọ́ mi ò tó, màá fi gọ̀ǹgọ̀ fà á. Ohun tí ò sí níkàáwọ́ mi, àfi kí n re lulẹ̀ kí n wá bí yóò ṣe jẹ́ tèmi. Ohun tí wọ́n sọ pé kì í ṣe tèmi, àfi kí n nàgà kí n wá gbogbo ọ̀nà tí yóò fi jẹ́ ti tèmi. Àfọwọ́fà. Àwọn nǹkan wo ni à ń fọwọ́ fà? Àwọn nǹkan wo ni à ń lọ́ mọ́ra tó jẹ́ pé wọ́n sì ń pa ayé wa lára ni? Ọ̀pọ̀ ìgbà ló jẹ́ pé nígbà tí a bá gbé àwọn ìgbésẹ̀ kan, àwọn ohun tó bá wá ń ṣẹlẹ̀ lẹ́yìn ìgbésẹ̀ yìí, á wá máa fi àtàmọ́ mú àtàmọ̀. Á máa sọ pé lágbájá báyìí ló ń ṣe mí, tàmẹ̀dù báyìí ló ń bẹ nídìí ọ̀rọ̀ mi. Bóyá láti abúlé wa gan ni wọ́n ti ń sàsí mi. Orogún ìyá mi pàápàá òun ló ń pe orí mi níbi. Á wá máa wá àwọn àwáwí tí ò tilẹ̀ jọ ohun tó ń ṣe wá rárá. Àfọwọ́fà. Kí ni ìwọ àti èmi fi ọwọ́ fà? Àwọn ìgbésẹ̀ wo là ń gbé tí ó ń pa wá lára? Àwọn ìgbésẹ̀ wo, àwọn ohun wo là ń ṣe tó jẹ́ pé ó ń pa wá díẹ̀díẹ̀ tí a kò sì mọ̀? Ẹ jẹ́ kí a wo ènìyàn tí wọ́n ti ń kìlọ̀ fún wípé kó ṣọ́ra fún ọtí, ṣùgbọ́n àwọn á máa mu ọtí bí ẹni mu omi ni. Wọ́n á máa mu ọtí bí ẹni mu omi ni. Wọ́n ti pòwe fún wọn, wọ́n ti pàṣàmọ̀, wọ́n ti wàásù, wọ́n ti pè wọ́n lọ́sàn-án lóru àti nígbà gbogbo pé tilẹ̀ jáwọ́ nínú ọtí tí ò mu yìí, ṣùgbọ́n kò ní dáhùn. Ó lè sọ pé bóyá wọ́n tilẹ̀ ń jowú òun ni. Á ní kí ló kàn wọ́n, ṣe bí ayé òun ni. Nígbà tó bá yá, nígbà tí ọtí bá wá sọ ẹ̀jẹ̀ rẹ̀ domi, tí ètè rẹ̀ wú bòǹtò, tí gbogbo ojú wú bí ẹni tí a da ìgbátí lù, tí ẹsẹ̀ rẹ̀ gan tí ò lè gbé nítorí pé ọtí ti ba gbogbo ẹ̀jẹ̀ rẹ̀ jẹ́. Á wá máa sọ pé bóyá ọfà kan ló ba òun láti ibi iṣẹ́, tàbí bóyá ọfà yẹn bóyá láti abúlé òun gan ló ti wá. Kò ní mọ̀ yìí pé òun ló fi ọwọ́ fa àìsàn tí ó ń bẹ ní àgọ́ ara òun, tàbí bóyá ẹni tí ó mu igbó ni, tí wọ́n sì ń kìlọ̀ fún ní lóòrèkóòrè pé igbó tí ò ń mu yìí ó lè yí ẹ lórí. Bóyá àwọn bàbá rẹ̀ àti ìyá rẹ̀ pàápàá, àwọn náà wọ́n bóyá àwọn gan wọ́n tilẹ̀ panu mọ́ ni, bóyá àwọn ará àdúgbò gan tilẹ̀ ló ń sọ̀rọ̀ pa, ẹ ṣe bọ́mọ yìí sọ̀rọ̀, igbó tó ń mu yìí ò dára, igbó yìí lè yí lórí. Wọ́n á ní ẹ fi sílẹ̀, ṣe bóun ló láyé rẹ̀. Nígbà tó bá yá tí ọpọlọ rẹ̀ bá yí, nígbà tó bá yá tó bá bẹ̀rẹ̀ sí ní máa sọ èdè tí àwọn ènìyàn kò gbọ́, wọ́n á ní bóyá àwọn kan ni wọ́n yà á ní wèrè. Wọ́n á ní bóyá wọ́n ti rógo rẹ̀ ni wọ́n ṣe tá ní ọ̀fà ni. Wọn ò ní mọ̀ pé àfọwọ́fà rẹ̀ ló jẹ́ kí ó di wèrè ọ̀sán gangan. Ìwọ obìnrin tí ò ń ṣe àgbèrè, ọkùnrin kan ò kún kọ́bọ̀dù. Kí wọ gbogbo ọkùnrin tí wọ́n bá ṣáà ti rí, àfi kó o máa tẹ̀lé wọn ni. Wọ́n ti sọ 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 títí títí o kò gbọ́. Wọ́n ti pè ọ́ ní bàbá, wọ́n ti pè ọ́ ní kọ̀kọ̀, wọ́n ti sọ fún wọn pé tí o kò bá jáwọ́, ohun tó lè tẹ̀yìn rẹ̀ yọ leléyìí, ṣùgbọ́n ò ní gbọ́. Wàá ní kí ló tilẹ̀ dé gan? Ṣé wọn kò mọ̀ pé ọkọ mi ò ṣojúṣe rẹ̀ ni? Bí ọkọ rẹ bá ti bí ò bá tilẹ̀ ṣojúṣe rẹ̀ ńkọ́? Ìjẹ́ yẹn wá túmọ̀ sí pé kí o máa gbé ara rẹ sílẹ̀ fún àwọn ọkùnrin káàkiri? Nígbà tí wàhálà bá wá dé, bóyá lára àwọn ọkùnrin tí ò ń kó káàkiri yìí, nítorí pé o fẹ́ là, o fẹ́ lù, o fẹ́ raṣọ ẹgbẹ́, o fẹ́ bẹ́gbẹ́ mu, bóyá kan lára àwọn ọkùnrin yìí, bóyá ọkọ rẹ ló tawọ́ sí, bóyá ó fi mágùn sílẹ̀ fún ọ ni, tí ọkọ rẹ wá lù ú lára rẹ, tó dá ẹ̀mí rẹ̀ légbodò. Bóyá lára àwọn ọmọ rẹ ni ọkùnrin náà tilẹ̀ tawọ́ sí, tó ṣe wọ́n bí ọṣẹ ṣe ń ṣojú. Wàá wá máa rò wípé ogun tó ń jà ọ́, bóyá ogun òkèèrè ni, bóyá ogun inú ẹbí ìyá ni, tàbí ogun inú ẹbí bàbá. O kò ní mọ̀ wípé Àfọwọ́fà rẹ ló sọ ọ́ di ẹni tó jẹ́ pé wọ́n bọ́n pa ọkọ rẹ̀ tí wọ́n sì ba ayé àwọn ọmọ rẹ̀ pàápàá jẹ́. Lótìítọ́, ohun tó ń dùn nígbà mìíràn, à á máa rò pé ó ń ṣara lóore ni, láì mọ̀ pé ó ń ba àgọ́ ara wa jẹ́ ni. Àwọn Yorùbá bọ̀ wọ́n á ní ikú ń jọ̀gẹ̀dẹ̀ ó ń rèdí, kò mọ̀ pé ohun tó ń dùn á máa pa ni. Eléyìí bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ọ̀rọ̀ àwọn ẹlòmíràn jẹ́. Bóyá àwọn ọkùnrin tó sì jẹ́ pé olójú kò mú òun lọ nìwọ ń tirẹ̀, gbogbo obìnrin tó o bá ti rí, àfi kó o gùn wọ́n. Gbogbo ejò jíjẹ ni, wọ́n ń dá ẹ lẹ́kun, wọ́n ń bá ẹ sọ̀rọ̀. Àní bọ̀dá lágbájá, ẹ jáwọ́ nínú ìwà yìí, ẹ jáwọ́ nínú ìwà àgbèrè yìí. Ṣebí ìyàwó yín ń bẹ nílé, ṣé báwọn ọmọ yín náà ń bẹ nílé? Lọ́kàn rẹ wàá máa rò wípé kí ló kàn wọ́n, ṣe báyé mi ni, kí ló dé tí wọ́n ń dá sọ̀rọ̀ ayé mi? O kò mọ̀ pé nítorí pé wọ́n nífẹ̀ẹ́ rẹ gan pàápàá ni wọ́n ṣe ń bá ọ sọ̀rọ̀. Nígbà tó bá yá tí àfọwọ́fà rẹ tó bá wá fa wàhálà bá ọ, wàá wá máa pariwo ká, wàá ní níbi iṣẹ́ ni wọ́n ti ń ṣe ọ́, bóyá orogún ìyá mi ni àbí orogún bàbá mi, wàá máa sọ̀rọ̀ nítorí pé o kò mọ ibi tí ìṣòro rẹ ti wá. Ìwọ tí ò ń gbé obìnrin àjèjì kiri, o kò mọ̀ bóyá obìnrin náà lè kó àìsàn bá ọ, àìsàn tí wàá tún kó lọ sílé lọ bá ìyàwó rẹ tí kò mọwọ́ tí kò mẹsẹ̀. Obìnrin àjèjì bóyá tó o ti parọ́ fún pé mi ì kúkú náya nílé débi tí wọn ò bímọ, ọjọ́ tó bá wá mọ̀ pé ó náya ó tún bí ọmọ, ìkorò á wá dé, á máa lépa aya àti ọmọ rẹ, á máa wá gbogbo ọ̀nà tí yóò ṣe ṣe ibi sí wọn. Bóyá nígbà tó yá ó tilẹ̀ borí, ó ṣe ìyàwó rẹ bọ́ṣẹ́ ṣe ń ṣojú, tàbí ó tilẹ̀ ṣèkà fún àwọn ọmọ rẹ. Nítorí mo gbọ́ nípa arákùnrin kan tó jẹ́ pé nígbà tó bẹ̀rẹ̀ sí ní máa yan àlè tí ẹnikẹ́ni kò mọ̀, ó sọ fún arábìnrin náà, ó ní òun ò níyàwó débi tí òun yóò bímọ. Ní ọjọ́ tí arábìnrin yìí, àlè yìí tó mọ̀ pé arákùnrin yìí ti bímọ, níṣe ló dọ́gbọ́n wá ọ̀nà tó fi lọ gbé ọmọkùnrin kan tí arákùnrin yìí ní tó sì sọ sínú kànga. Ẹ wá wojú ayé bí àfọwọ́fà rẹ̀. Àfọwọ́fà kò ń ṣe ènìyàn nìkan, kò ń ṣe ẹni tó dẹ́ṣẹ̀ nìkan ló máa ń jèrè àfọwọ́fà. Kódà àwọn tí wọn ò mọwọ́ tí wọn ò mẹsẹ̀ pàápàá, wọ́n á máa jẹ nínú ìyà àfọwọ́fà. Ẹ wò ó, mo gbà á ládùúrà ní òwúrọ̀ yìí pé èmi àti ẹ̀yin a kò ní jìyà àìmọ̀dí. Ìyà àfọwọ́fà ẹlòmíràn kò ní di tiwa. Ẹ jẹ́ ká máa ṣọ́ra, ẹ jẹ́ ká máa mọ ohun tá a máa fọwọ́ wa fà. Àwọn ohun tí àwọn ènìyàn bíi méjì, mẹ́ta, mẹ́rin bá ti ń dá wa lẹ́kun sí, ó yẹ ká mọ̀ wípé àwọn ìwà tó yẹ ká jáwọ́ nínú rẹ̀ ni. Tí wọ́n bá ti ń pè ọ́ lọ́tùn, tí wọ́n ń pè ọ́ lósì pé lágbájá, ǹjẹ́ o tilẹ̀ rí pé ìgbésẹ̀ tí ò ń gbé ìgbésẹ̀ tí kò dára ni? Ó yẹ kó o ti tètè mọ̀ wípé nígbà tí ẹni àkọ́kọ́ ti wá, ẹni èkejì sọ bẹ́ẹ̀, ẹni ẹ̀kẹta bẹ́ẹ̀ náà ni. Ó yẹ kó o ti mọ̀ pé o gbọ́dọ̀ tún èrò inú rẹ pa kí o sì gbé ìgbésẹ̀ tó tọ́. Lágbára lọ́wọ́ Ọlọ́run Elédùmarè, àfọwọ́fà wa kò ní fa ikú fún wa o. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò mí lórí ètò ní òwúrọ̀ yìí, mo mọ̀ pé a ti kọ́ ẹ̀kọ́ kan tàbí méjì. Mo sì gbà á ládùúrà pé lágbára Ọlọ́run bí a ṣe ń jáde lọ ní òwúrọ̀ yìí, ikú ìṣẹ́ kò ní jẹ́ ìpín wa o. Láyọ̀ la máa jáde lọ, láyọ̀ la máa padà dé. Èmi Olúwakẹ́mi aya Mádàrí Sátìn sọ fún wa wípé níbikíbi tá a bá wà, ká máa yáṣẹ́ o, ká sì sára fún àfọwọ́fà kó má bàa dá ẹ̀mí wa légbodò. Ó dàbọ̀, ẹ jẹ́ ká máa yáṣẹ́ o.